Wọ́n wá ń gbà, wọ́n wá ránṣẹ́ káàkiri sí Àwùjalẹ̀. Àwùjalẹ̀ ló wá sọ fún wọn pé ẹ̀yin Ìbàdàn alágbára mọ́mẹ́rò ṣe fẹ́ lẹ́ẹ̀ lágbára ni. Tẹ́ ẹ bá fẹ́ kí wàhálà yìí lọlẹ̀, ẹ lọ bẹ̀ Aláàfin. Ìbàdàn wọ́n pé Aláàfin àṣà Aláàfin, wọ́n ti gbàgbé ẹrù tí Àrẹ̀mọ Láwàní kó wá.
Mo kí gbogbo ọmọ káàárọ̀ òjíire pé kú dédé àkókò yìí níbikíbi tí ẹ bá ti láǹfààní àti máa gbọ́ mi, tẹ́ ń wò mí. Ẹ wí àpé ó tó bí ọjọ́ 2 mẹ́ta tá a ti láǹfààní àti ìpàdé ara wa ń bí yìí. Ẹ kò lè ṣe kọ́ mọ́ rí bẹ́ẹ̀ torí wípé èèyàn oníṣòwò méjì káàkiri káàkiri. Mo láǹfààní àti dúpẹ́ lọ́wọ́ yín o pé oore àdá àdá tán, ọpẹ́ olóore àdá rèrè àrè fún àdúró tì yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń béèrè Awíkonko sí òsì nǹkan àgbọ̀n ẹ o, yóò mọ wá bẹ́ẹ̀, yóò mọ lọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan náà ni. Mo kí gbogbo yín káàbọ̀ sí àkọ̀tun ètò lẹ́nìí. Kí ni tá a fẹ́ sọ? Mo nígbàgbọ́ pé ẹ̀yin èèyàn mi, ẹ ti understand mi nowadays wípé bí ọ̀bá nídìí, ajá kì í dédé gbóni, bí ọba sí ní tó ṣe ẹ̀sẹ̀ kì í dédé sẹ́ lásán. Tí ọba ní nǹkan tí mo rí, mi ò kí ń dédé sọ̀rọ̀ nípa nǹkan. Lórí ọ̀rọ̀ Aláàfin àti Ọ̀ọ̀ni tàbí lórí ọ̀rọ̀ Aláàfin àti Ìbàdàn àtògbómọ̀ṣọ́, lórí ilẹ̀ káàrọ̀ òjìrè àti ilẹ̀ Yorùbá, lórí Ilé Ifẹ̀ àtọ̀yọ́ àti Ìbàdàn àtògbómọ̀ṣọ́, ẹ rí i pé n tó wà lórí ìtàkùn ayélujára lónìí nù, n tí wọ́n ń gbé pò yẹnu nù tàbí n tá ń gbé pò yẹnu nù, torí mi náà wà láàrin wọn. Now, oríṣiríṣi àwọn èèyàn, àwọn ọ̀jọ̀gbọ́n ni wọ́n ti sọ̀rọ̀ nípa rẹ̀. Ọ̀rẹ́ mi Òpìtàn, òun náà wá sọ̀rọ̀ nípa ẹ̀ lórí ètò kan tí brọ́dà wa kan invite ẹ̀ sí. Ó sọ̀rọ̀, ilẹ̀kùn bẹ́ẹ̀, ó sọ̀rọ̀ gan, ilẹ̀kùn. Ọlọ́run ó jẹ́ kí gbogbo ọjọ́ máa rọ́rọ̀ sọ, àní tẹnugbó bí ọwọ́. Ọlọ́run tó ń dúró tì wá kò ní padà lẹ́yìn wa. Ṣùgbọ́n gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé wàhálà tí ń ṣẹlẹ̀ yìí, ọ̀rẹ́ mi wà nínú àwọn tí wọ́n fà á. Òun gangan ni dáadáa tí fògùnmọ́ dálá, because òun gangan nà ká léèbù sí mi pé wàhálà tí ń ṣẹlẹ̀ yìí, pé mi ni mo bẹ̀rẹ̀ rẹ̀. Lóòótọ́ lòun ò kí ń dárúkọ, ṣùgbọ́n òwe ò ní jẹ tẹ́ni, kò ní jẹ tẹ́ni ká má mọ̀, ká má lè sọ̀rọ̀. Yorùbá ní tòwe bá jòwe ní tá a bá sọ̀rọ̀, èròjà ń bá àyàn ni. Èmi náà sì rèé, bínúbínú ọ̀tọ̀, dùnràndùnràn ọ̀tọ̀, rílí lọ mí sì wọ́ ọ̀tọ̀. Kì í wá sí pé mo fẹ́ fèsì ọ̀rọ̀ rẹ̀, ntí ó bá wu kálukú, kálukú lè sọ ń pa anybody, ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ tó sọ ni mo fẹ́, ni mo ní gbólóhùn àti ìbéèrè sí, torí wípé ọ̀rẹ́ mi ni òun máa ń sọ̀rọ̀ bí ẹni pé gbogbo nǹkan tóun bá ti sọ nìkan ńlọ́jẹ́ ojúlówó, tàbí téèyàn gbọ́dọ̀ tú díẹ̀, tàbí tó jẹ́ authentic. Eléyìí táwa tó kù bá ti sọ, àlọ́ ni. Tóun bá ti sọ gangan lójúlówó tán, ojúlówó o, ojúlówó ọ̀rọ̀. Well, ó wá sọ àwọn ọ̀rọ̀ kan tá a fi béèrè lọ́wọ́ ara wa wípé àwọn ọ̀rọ̀ tá à ń sọ yìí, kí gangan ni tá a fẹ́ gbà ń bẹ̀. Agbọ́nsẹ́ oyinṣẹ́, ojú olóko ò lè déédéé wú lásán, nǹkan kan ní ọ̀tá olóko kójú ẹ̀ ò tó wú. Now, having said that, òun náà ni wípé nínú àwọn ọ̀rọ̀ tó sọ ńlá tó fẹ́ tanná yẹ̀dí la tó fẹ́ wò díẹ̀. Àwọn ọ̀rọ̀ yìí pọ̀ o, pẹ̀lú ògo Ọlọ́run bó ṣe pọ̀ òun, because ètò yẹn lé wákàtí 2. Àwọn ilé ìtawà yẹ̀ ń bẹ̀ o kò pọ̀ púpọ̀, àlàyé ẹ̀ ń ló lè jẹ́ kó ṣe bí ẹni fẹ́ pọ̀ díẹ̀. Having said that, eléyìí tí màá kọ́kọ́ fẹ́ jẹ́ ká wò, tí màá kọ́kọ́ fẹ́ jẹ́ ká gbọ́ ń bẹ̀, òun náà ni eléyìí tí mo máa kọ́kọ́ play, because òun là á mọ́ fàfà, ìdí igi là á bá. Yorùbá sì ní àáwẹ̀ àjàre ọyẹ́ ni. Látàrí eléyìí, kí n má gbà àkókò yín rárá, mi ò ní fàsìkò yín ṣòfò. Mo mọ̀ pé ẹ ní nǹkan tó pọ̀ tẹ́ ẹ fẹ́ ṣe. Òní lọ́jọ́ Monday, ẹ fẹ́ sinmi, ẹ fẹ́ múra sí ọ̀làálẹ̀, so ẹ já gbọ́. Bí n bá ti ń gbọ́ bí náà ni màá máa sọ̀rọ̀ nípa rẹ̀. God bless you.
1837 ni Aláàfin Àtìbá jẹ, Adéwìnbí Abíọ́dún ńlọ jẹ. 1838 ni wọ́n tó oyè. Nígbà tó di 1840 lógun Òṣogbo ṣẹlẹ̀.
Now, tẹ́ bá gbọ́ nǹkan tó sọ, ó ní 1837 ní Àtìbá jọba lágọ̀ọ́ Ọ̀já, 1838 ni wọ́n tó oyè. That is, Kúrúnmí o, ìwọ ló jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò, Olúyọ̀lé o, ìwọ ló jẹ Basọ̀run o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, pé 1840 ńlógun Òṣogbo ṣẹlẹ̀.
37 yẹn náà dé ibi tán wà sí.
Èwo nìyẹn? Sí Ọ̀yọ́?
Ọ̀yọ́ yẹn.
No, Àtìbá ti wà ń bẹ̀ before then.
Oh, okay.
Sẹ́ríkì.
Ẹni tó ń béèrè béèrè lọ́wọ́ wa béèrè pé ṣé 1837 ní Àtìbá dé àgọ́ Ọ̀já? Ọ̀rẹ́ mi ní Àtìbá ti wà ń bẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ máa gbọ́ o.
Ní ẹlẹ́yìn ìyá àwọn èèyàn ṣe pé 1837 ló jẹ. Ah, ó ti wà ń bẹ̀ more than 20 years kó tó jẹ. Gbogbo ogun Ọ̀tẹ̀fọ̀n tá a lọ, gbogbo ọ̀pọ̀lọpọ̀ ogun tá a lọ, ogun Èlédùwẹ̀, àgọ́ Ọ̀já ló ti ń lọ.
Now, ṣé ẹ ti wá rí àwọn ibi tí contradiction wà n ta fi ń sọ wípé ẹni mọ̀ yí ọmọ tọ̀hún ògún ọ̀rọ̀ kí àgbẹ̀dẹ ọ̀rọ̀ bàbá ọ wà insulting kẹ́nìkan mọ̀ sọ pé ẹnìkan ń pa àlọ́. Gbogbo wa là ń rọ àrọ́bá ìtàn. Mo ti sọ́rí wípé àwa tá à ń sọ̀rọ̀ lórí ìtàkùn ayélujára, tá à ń sọ̀rọ̀ táwọn èèyàn ń gbọ́, nìkan kọ́ ló mọ̀ tán o, nìkan kọ́ ló gbọ́ tán o, nìkan kọ́ ló kàwé tán, nìkan kọ́ ló ń pìtàn. Àwọn òpìtàn kan ń bẹ lábẹ́lẹ̀, wọ́n gbọ́, wọ́n mọ̀ ọ́n, wọ́n lè sọ jù wá lọ, ṣùgbọ́n wọn ò tí ì láǹfààní àti dé social media. Tẹ́nìkan bá wá ń sọ wípé ó nìkan ló ń mọ̀ tán pápápá, ó ní 1837 ní Àtìbá dé, ní Àtìbá jọba, 1838 wọ́n pín oyè. Brọ́dà mi Adéyanjú wá ń béèrè lọ́wọ́ ẹ̀ wípé ṣé 1837 yẹn ni Àtìbá dé àgọ́ Ọ̀já? Ó ní rárá, ó ní Àtìbá ti wà ń bẹ̀ more than 20 years. Èmi àtẹ̀yìn dẹ̀ mọ̀ pé 1835 òun náà ni Ọ̀yọ́ lè ṣubú. Ṣé n tí ọ̀rẹ́ wa ń sọ fún wa ni pé Àtìbá ti wà níbẹ̀ kọ́yọ̀lé ó tó ṣubú? Torí lẹ́yìn ìgbà tọ́yọ̀lé ṣubú, táwọn Fúlàní ṣẹ́gun Ọ̀yọ́, ń ní Àtìbá tó bẹ̀rẹ̀ sí ní rìn káàkiri kó tó di pọ́ dágọ̀ Ọ̀já. Kò ì máa alágọ̀ọ́rí rárá rárá nígbà náà, kò ì mọ ẹlẹ́búrí rárá rárá nígbà náà. Bàbá sọ wípé Ọ̀já ńlá Àtìbá ti ń kógun wá sí, làtìbá ti ń wá jagun ní ogun Fúlàní, ogun Wàrúkúrò, ogun Ẹlẹ́dùwẹ̀. Ká wá sọ pé láti Ọ̀yọ́ ńlá Àtìbá ti ń wá, láti Ọ̀já làtìbá ti ń wá sódùn sọ, a jẹ́ pé Ọ̀yọ́ ti pé méjì already. A jẹ́ pé Ọ̀yọ́ lé wà nígbà tátìbá ń wá látọ̀gọ́ Ọ̀já, Ọ̀yọ́ ti pé sí méjì, àti ajẹ́pàtìbá ti mú Ọ̀yọ́ tiẹ̀ sílẹ̀. Ẹni tí bá ń gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ kọ́ran tiẹ̀ ń tọ́ mọ̀ gbọ́. Ntẹ́mi fẹ́ rán ọ̀rẹ́ mi létí ni pé 1835 ńlọ́yọ́ létú ní Aláàfin Olúewu ńlọ́bọ́ sọ́wọ́ Fúlàní ọmọ Kàúngán ní. So ó ti kọ̀ bára wọn mú. Tálàfin bá táláyé Àtìbà tó bá wà lágọ̀ọ́ Ọ̀já more than 20 years, á jẹ́ kó ti wà ní àgọ́ Ọ̀já láti bíi 1827, ẹ̀rọ o, 1817, because 1835 ní Ọ̀yọ́ létú, 1837 ló ń gangan jọba, àbí? Ó wá ti wá wà lágọ̀ọ́ more than 20 years. Tá bá yọ 20 years kó nu 37 years, yóò kù 17 years. So mo kàn rán brọ́dà mi yẹn létí ni o.
Ẹlẹ́bù kínní Ọ̀já ṣe ẹ̀fọ̀n fọ́nà síná, òun lòun àti Àtìbá jọjọ́ rẹ̀.
Lọ́nà bọ́ná ti jọjọ́ rẹ̀.
Lò náà kú.
Gbogbo ìtàn fìdí ẹ̀ múlẹ̀ wípé Àtìbá dé Ọ̀já, àwọn ará Ọ̀já wọ́n gbà á sọ́dọ̀. Orí ọmọ Ọ̀já ọmọbìnrin ó fi ṣaya. Àwọn onítàn wọ́n sọ̀tàn wọn, bó tiẹ̀ jẹ́ pé káwọn onítàn tó jáde láti wá sọ̀tàn wọn láti sọ̀tàn wọn, n tá a sọ náà làwọn onítàn jáde tí wọ́n wá sọ.
Sí ogun Ọ̀tẹ̀fọ̀n yìí ló kú sí.
Àwọn ológun Ọ̀tẹ̀fọ̀n ni Ọ̀já kú sí. Ẹ máa gbọ́ o.
Àṣẹ ìlú wa bọ́ sọ́wọ́ àbúrò rẹ̀ Ẹlẹ́bú.
Àṣẹ ìlú wa bọ́ sọ́wọ́ àbúrò rẹ̀ Ẹlẹ́bú.
Ẹlẹ́bú àti Àtìbà, wọn ò dẹ̀ gbá tira wọn.
Ẹlẹ́bú àti Àtìbà, wọn ò gba tara wọn. Now, ẹ jẹ́ n sáré ṣe clarification kan bẹ̀ yẹn. After the fall of Ọ̀yọ́ Empire ní Àtìbà tó ló tó rìn rẹ́gbẹ̀rẹ́gbẹ́, ó dé Akéìtán, ó dé ìlú kan náà, ó dé ìlú ìyá rẹ̀ bọ́lá ń pé ìlú ìyá ẹ̀ náà ní Akéìtán. Látàkéìtán, ó dé ìlú kan, láti ibẹ̀ ló fi rìn rẹ́gbẹ̀rẹ́gbẹ́ tó dé Àgọ́ Ọ̀já. Ńbẹ̀ ló ti wá dọ̀rẹ́. Láti ibẹ̀ wọ́n ti lọ sógun Ọ̀tẹ̀fọ̀n. Àrọ́bà àtàn jẹ́ kó yé wa wípé àwọn tí wọ́n jọ kúrò lé lọ́pa Ọ̀já, àwọn tán jọ lọ láti lé ńlọ́rẹ́yìn ọ̀já fúnra wọn. Ó túmọ̀ sí pé wọ́n ti mọ mission wọn. Mission wọn náà ni pé ọ̀gbẹ́ni yìí o ńlọ́lẹ́nu ń bẹ o, ọ̀gbẹ́ni yìí o ní jagunjagun o, ẹ̀jẹ̀ á mú kúrò lójú ọ̀nà so that a lè dominate àwọn èèyàn wọn, because àrọ́bà àtàn jẹ́ kó yé wa wípé Àtìbà pẹ̀lú àwọn èèyàn rẹ̀, wọ́n yàtọ̀ sí jàǹdùkú. Nígbà tí wọ́n di Ẹlẹ́bú, wọn ò yàtọ̀ sí jàǹdùkú. Níbi tán fẹ́ ń gbó jẹ́ pé tí wọ́n gbẹ́júmọ̀ ni àwọn gangan ò níṣẹ́ kankan, wọn lábọ̀ kankan, kán lọ réèkì bíi, kán lọ réèkì bíi, kán kó nǹkan bí, kán kó nǹkan bí, kán sọ́dẹ tiwọn, kán lọ kógun jà àwọn èèyàn kan, kán kẹ́rù ńbẹ̀, kán kẹ́rù ńbẹ̀, kán sọ́ di tiwọn. Nǹkan bá káàkiri, owó kan ṣoṣo tí wọ́n mọ̀ nìyẹn. Ó dàbí kí ọmọ ó jí sínú iṣẹ́ kidnap, iṣẹ́ ìjínigbé, kọ́mọ jíyàn gbé, kẹwàá ní kó wá lọ dáko, ṣé yóò lè dáko? Kẹwàá ní kó wá lọ mọ́kò, ṣé yóò lè mọ́kò? Kẹ́ ní kó lọ yẹ̀nà, ṣé yóò lè yẹ̀nà? Kẹ́ ní kó wá ṣòwò, ṣé yóò lè ṣòwò? Lẹ́fì mọ́ béèrè lọ́wọ́ ara yín pé àwọn tí wọ́n ń ṣiṣẹ́ ìjínigbé, gbogbo owó tán ti rí láti ẹjọ́ yìí, kí ló dé tí wọ́n fi establish business kan, kán fi sẹ́yìn ẹlẹ̀, kán mọ̀ ṣe mọ́? But torí pé wọn ò mójú òwò míì, kò sí lójú wọn, kò sí òwò tó pé tó ìjínigbé. Kákan kìyàn mọ́lẹ̀, ká gbé sínú yàrá kan, ká wá sọ fáwọn ẹbí ẹ̀ pé tẹ́ ẹ̀ bá ti san 10 million, àní fílẹ̀ o. Káwọn èèyàn máa wówó yá káàkiri, kán gba 10 million, bóyá méjì ní kán san 5 5 million, bóyá mẹ́ta ní kán san 3 3 million, kán tó mọ rí 10 tán tó jí gbé. Kí wá sọ pé kí ẹni bẹ́ẹ̀ lọ jókòó sí ṣọ́ọ̀bù, àbí kọ́ mọ iṣẹ́ mẹkáníìkì, kọ́ mọ bẹ́ẹ̀ nìkan tú mọ́tò, àbí kọ́ mọ iṣẹ́ rìwáyà, kọ́ mọ bẹ́ẹ̀ nìkan gunlé, kọ́ mọ bẹ́ẹ̀ nìkan kan páànù, láéláé kò ní lè ṣe. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni àrọ́bá ìtàn fílẹ̀ wípé àwọn Àtìbá ṣe rí nígbà yẹn, wọ́n yàtọ̀ sí jàǹdùkú ni wọ́n ń ṣe. So that means wọ́n ti ní mission. Ogun lé lọ́pa Ọ̀já. Ńgbà tí wọ́n délé, wọ́n wá fàbọ̀ bẹ́lẹ́bú. Ẹ máa gbọ́n tó ń gangan sọ fún rẹ̀.
So ogun Elédùwẹ̀ ìní kí lorúkọ ẹ̀, ìní Ẹlẹ́bú náà tó kú sí omi náà ni o. Àwọn èèyàn ti fẹ̀mí wọn lélẹ̀ fúnlẹ̀ Yorùbá.
Omi náà ni. So omi ló gbé ẹ̀gbẹ́ ẹ̀ lọ, àbí omi náà ló gbàbúrò lọ? Ọlọ́run, Ọlọ́run ràn gbogbo wa lọ́wọ́. So àwọn èèyàn ti fẹ̀mí wọn lélẹ̀ nítorí ọ̀rọ̀ Yorùbá. Ẹlẹ́bù náà fẹ̀mí ẹ̀ lélẹ̀ ni. Ọ̀dà brọ́dà mi, àrọ́bà tán jẹ́ kó yé wa pé àwọn tó rẹ́yìn Ọ̀já náà rẹ́yìn àbúrò rẹ̀, because ńgbà tó fẹ́ ẹja gbọ́ sẹ́yìn díẹ̀ sí i, òun náà sọ wípé Ẹlẹ́bù àti Àtìbà wọn àgbàtara wọn.
Ìlú wa bọ́ sọ́wọ́ àbúrò rẹ̀ Ẹlẹ́bú. Ẹlẹ́bú àti Àtìbà, wọn ò dẹ̀ gbá tira wọn.
Ọ̀rọ̀ clear now. Kí nìdí tí Ẹlẹ́bù àtàtìbà ò fi gbá tara wọn? Torí pé Ẹlẹ́bù rán ẹ̀gbọ́n ẹ̀ létí pé wọ́n ní káwọn ọmọ gbàlejò. Kátìbà tó débẹ̀ rárá rárá nífà ti sọ fún ẹ pé ká má gbàlejò. Ìgbà tásìbà dẹ̀ débẹ̀, Ẹlẹ́bù sọ fẹ́ gbọ́n ẹ̀ wípé ẹ̀gbọ́n mi yọ lẹ́yìn o, wọ́n ní àwọn gbàlejò. Àwọn Àtìbà ti méléyìn ò dání ilé ọ̀fẹ́ wa. Ó dàbí ìgbà tó fẹ́ fẹ́yàwó, tábùrú ẹ wá ní kò mọ̀ fẹ́, kò wá padà fẹ́, ó wá expect pé ìyàwó yẹn máa like àbúrò ẹ. Láíláí, kò lè fẹ́ràn rẹ̀. N tó fi ní relate pẹ̀lú àbúrò ẹ yẹn mọ́ ni ó máa ṣe. Tàbọ̀ fẹ́ fẹ́ obìnrin àpé àmọ́dẹ̀ like ọmọ òye o, kí ọ̀rẹ́ ẹ kan wá sọ wípé à mọ́ yàbẹ̀ o, ọmọ tó ti so lósórí, kò wá ní à èmi like ẹ o, yìí sì fẹ́. Ẹni tó ti pè lólóṣó ti mọ̀ wípé o ti bà ń jẹ́ lọ́dọ̀ ẹ̀. Tàbí kẹ́ni tó jọ́kùnrin náà kó má lè mẹ́nu dúró, kó sọ pé à ọ̀rẹ́ mi, kò sí nǹkan tọ́rẹ́ mi ò fi bà ọ́ jẹ́ o, ó lò ti so lósórí. Ah, irọ́ ni o, bóyá torí mo ṣe máa ń múra ń gbà yẹn làwọn yẹn ṣe máa ń rò bẹ́ẹ̀. Mi ò, Ọlọ́run ní jẹ́ kí n ṣe irú ẹ̀ rí. Yóò ti dì mọ́wọ́, yóò ti mú lọ́tàá. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ làwọn Àtìbá ṣe mú Ẹlẹ́bú náà ṣe mú lọ́tàá. So ńgbà tán rẹ̀ ti rẹ́yìn ẹ̀gbọ́n ẹ̀, àrọ́bà tán jẹ́ kó yé wa wípé same people tọ́pẹ̀gbẹ́ ẹ̀ náà ló pa Ẹlẹ́bú. So ẹ̀kọ́ ti lé, gbogbo nǹkan tó kù ti simple. So far tó jẹ́ pé Ọ̀já gangan tó mọ̀ nípa dídé wọn, Ẹlẹ́bú tó náà mọ̀ nípa rẹ̀, wọ́n ti rẹ́yìn ẹ̀, wọ́n dẹ̀ ti wò wípé Tápọ̀ ọ̀bá kátì, apá àmọ́ kásẹ̀pẹ́, apá tiẹ̀ ti kátì already. Kí wàá ní ìsẹ́pẹ́ fẹ́ ṣe? Wọ́n fà wọ́n mú wọn mọ́ra. Bọ́lọ̀ ń ṣe fẹ́ ni ṣe rí ikú ọ̀já, ikú ẹlẹ́bù kì í ṣe nǹkan tí ó dùn wá, ó dùn wá gan, ó dùn wá gan, ṣùgbọ́n ká gbà pé bọ́lọ̀ ń ṣe fẹ́ ni. Wọ́n dẹ̀ ja gan lójú ogun, wọ́n máa mọ̀ tàn wọ́n lọ sójú ogun ni. Yes, gẹ́gẹ́ bí àrọ́bá ìtàn ṣe fílẹ̀, brother, kò sí ìtàn tó ní dáadáa tí ò ní òdì kejì, kò sí ìtàn tó ní aburú tí ò níbi tó dáa sí. Ibi tá a bá fẹ́ sọ̀tàn gbà ni. Ìwọ ń try láti portray Ọ̀yọ́ àti àwọn ìran Àtìbà gẹ́gẹ́ bí ìran tó dáa, fine, kò sẹ́ni tó sọ pé ìran wọn ò dáa, ṣùgbọ́n má gbàgbé, ẹ ń bá jalè lẹ́ẹ̀kan, bọ́ daṣọ àrán borí, aṣọ olè lọ́ọ́ dàbòrà. Kò dẹ̀ sí nǹkan tó wù ká ṣe láyè. Àwọn kan ń kọ́ ọ́ lẹ̀, àwọn kan ń ṣèṣirò ẹ̀ sílẹ̀, àwọn kan ń kálẹ̀ bíi fídíò, wọ́n play ẹ̀ fún alọ́la tàbí kan play ẹ̀ fún àwọn ọmọ wa. Àwọn ọmọ òkè sí mẹ́ngbà tí bàbá bá ń ṣe tó bá ń ṣaburú tàbí tí ìyá bá ń ṣaburú ń lọ jẹ́ kí àwọn bàbá wọ́n sọ wípé àwọn kò jẹ́ kí ìwé mímọ́ sọ pé àwọn ọmọ ti jẹ, bàbá ti jẹ àjàrà, èyí wá ń ka àwọn ọmọ. Ó túmọ̀ sí pé amọ̀dẹ̀mọ́ sọ wípé ogun ìrandíran kọ́lọ́mọjẹ kọjá lórí wa. Ogun bàbá ti jẹ àjàrà, èyí ń ka àwọn ọmọ. Ntí àwọn bàbá wa ṣe tí ò da, táwọn yẹn lè fẹ́ yarú ẹ̀ lára wa tàbí tán lè fẹ́ gbẹ̀sẹ̀ lára, kọ́lọ́mọjẹ ó ṣẹlẹ̀ sí wa. So now, ẹ wá ní fẹ́ jẹ́ ká sọ ntí àwọn èèyàn yìí ṣe tí ò da, ẹ fẹ́ ká portray wọn dáadáa. Now, oríṣiríṣi ọ̀nà ló ń gángan ti yìnbọn mọ́ rẹ̀ lẹ́sẹ̀ tí ń sọ̀rọ̀ ẹ o.
So ogun Elédùwẹ̀ ìní kí lorúkọ ẹ̀, ìní Ẹlẹ́bú náà tó kú sí.
Ogun Ẹlẹ́dùwẹ̀ ti wá síwájú gbogbo ọ̀já Ẹlẹ́bú, ó ti wá síwájú ẹ̀ jìnnàjìnnà. 1835 ni òun náà ló wọ́ Ọ̀yọ́, ń ló bí Ọ̀yọ́ lulẹ̀. Kò sógun láti kojú Fúlàní mọ́ lẹ́yìn tí Ọ̀yọ́ ilé ti ṣubú tán, ti mú Wàrúkúrá, tán ti mú Olúewu. Kò sógun kankan tó fèsì Fúlàní mọ́. Àwọn Fúlàní ń jà lọ káàkiri ilẹ̀ káàrọ̀ òjìrè ni wọ́n ń jà lọ, ń lọ ibi tó bá tọ́wọ́ wọn bá ti bà. Ńgbà náà ní lọ́kàn pé gbogbo ilẹ̀ káàrọ̀ òjìrè pátápátá làwọn fẹ́ gbà.
Omi náà ni o, àwọn èèyàn ti fẹ̀mí wọn lélẹ̀ fúnlẹ̀ Yorùbá jùlọ dáadáa tá à ń ṣe lọ lónìí.
Ọ̀kàrẹ̀.
So ibẹ̀ ni wọ́n wá wà tẹ́ fi wá sọ pé kí Àtìbọ̀ wá jẹ mí ìwà ìgbà táwọn Fúlàní lógun Elédùwẹ̀, Ọ̀yọ́ ti tú, kì í ṣe pé ogun wọbẹ̀ pé wọ́n ti pa.
Ẹ̀hẹ́n, can you imagine? Ọ̀yọ́ ti tú, so ta ló wá tún agbógun lọ bá wọn? Ọ̀yọ́ ti tú already. Àtìbà ò attempt ogun kankan pẹ̀lú Fúlàní láti ìgbà tọ́yọ́ ti tú. Ọwọ́ jọrọ sí àgọ́ ọ̀já ni ńbẹ̀ ló ti ń plan pé òun ó lọ gbógun sí wọn, lọ gbógun sí wọn. Later ló wá wò pé ẹja kò fi bí náà ṣẹlẹ̀, ẹ̀ ṣe já sọ àgọ́ yìí dọ̀yọ́ ńlá ìkọ́kọ́ sọ lágọ̀ọ́ dọ̀yọ́. Ńgbà tí ẹlẹ́ tí ó jẹ́ pé ìran tó mọ̀ ń pa ẹ̀ ò sí mọ́ la fi sọ di Ọ̀yọ́ Àtìbà. Mo rí fídíò kan táwọn ọmọ Ọ̀yọ́ kan sọ pé gbogbo Ọ̀yọ́ kọ́ ni àgọ́ ọ̀já, kọ́ ni tàgọ́. À ń bọ̀ lórí ẹ̀.
Ọba òǹkàlù kódà àwọn èèyàn tó sá lọ Ìlọrin, Ìlọrin tó wọ́n bá jagun ṣẹ̀pẹ̀ pé adára wa mọ̀ ogun Ìlọrin akàn ń pè lógun Fúlàní ni.
Now, n tó ń gbìyànjú láti sọ wípé àwọn èèyàn tó sá lọ Ìlọrin, iṣẹ́ ọwọ́ àwọn Àtìbà ni. Àwọn Àtìbà ló sọ fáwọn Ìlọrin ń pé gbogbo ọ̀nà bíi ńlọgùn máa ń sáàgbà o. Àwọn èèyàn gbọ́, ẹ rí i dájú pé ẹ fa àwọn èèyàn síbí, ẹ fọ ọmọ ogun bíi, ẹ fọ ọmọ ogun bíi, lóye jẹ́ pé táwọn ọmọ káàró òjìrè bá ń fẹ́ sá lójú ogun, ọwọ́ àwọn Fúlàní wọn tó ń sá sí. Plan àwọn ọmọ wa ni. Ẹgbọ́n nǹkan tó náà sọ fúnra lára ẹ o.
80% sójà tí ń bá wa jà, Yorùbá ni wọ́n.
Can you imagine? Wàá dẹ̀ sọ pé àlọ́ là ń pa. The same thing tí mo ti sọ sẹ́yìn náà ló ń sọ yìí. Ogun lé ńlọrọrin Olúewu àti Wàrúkúrá. Ọlá kan sọ pé ogun Fúlàní ni, 80% àwọn tí ń jà, Yorùbá ni wọ́n. So wọ́n yíjú padà lójú ogun síran wọn. Àbí ta ni Yorùbá wa ń bá jà nínú ogun Fúlàní? Ṣé Fúlàní ló recruit ọmọ Yorùbá láti fèsì ọmọ Yorùbá ẹgbẹ́? No, àwọn ọmọ Yorùbá ni wọ́n recruit ara wọn, ni wọ́n ṣe tánàdí ara wọn, ni wọ́n yí àwọn èèyàn wọn lọ́kàn padà. Ẹ má jà pọ̀ o, àwọn tó jẹ́ loyalty wọn.
Ọmọ ìyá yín náà ni ẹ fèsì òkìkí ní ò lè fífọ́ wa lọ́jọ́ iwájú. Ẹ̀já pa àwọn ọ̀rìn irun pátápátá kó sẹ́kù àwa gbígbà tọkọ̀ ọ̀nù à tó jẹ́ pé ìrántí ẹnìkan ní bẹ́nu ọkọ̀ tí wọ́n á lọ tẹ̀lú mi ìdó. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ Àtìbà àti Àgọ́ Ọ̀já, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ló ṣe rí. So now, ẹ jẹ́ kí n yá ìṣẹ́jú kan níbẹ̀ o, kí n padà wá ká wá tẹ̀síwájú. Àánú Olódùmarè ò ní fi ń sílẹ̀. God bless you, sir. God bless you, ma.
Ìrọ̀rùn ló bá dé, ẹ má wulẹ̀ sáré ká. Ìrètí rẹ̀ mú tó mú wá, ẹ wá jàǹfààní. S&P Global ló kórè dé o.
Mo kí gbogbo ọmọ Nàìjíríà jákèjádò àgbáyé, akú pọ̀pọ̀ sísìn ọdún. S&P Global ló ní ẹ wá jìfà ọdún. Ilé tí wọ́n gbé kalẹ̀ ńlá àwọn èèyàn ń jàǹfààní ẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́. Three bedroom bungalow ní pẹ̀lú BQ ní Mòwe Town ńlọ́wà, no hidden charges. Kì í ṣe pé bọ́yá ẹ̀ sanwó tán rìn sí wọ́n máa sọ wípé okòwò gbá o, okòwò àwo àtowó òkòkò bàbá sásùn. ₦55 million péré ní unit kan, ₦55 million. Ẹ lè rà fún ilé gbígbé, ẹ lè rà káwọn ẹbí yẹn ọmọ gbénú ẹ̀, ẹ lè rà gẹ́gẹ́ bí investment kẹ́ ẹ fi di owó mọ́lẹ̀. Okòwò tó pé tó real estate kò wọ́pọ̀ o. S&P Properties ńlọ ní Bluestone Estate, hot cake ní lọ́wọ́ yìí. Ẹni tó bá yára nìyọ́ jàǹfààní ẹ̀. Àyíká ìfọ̀kànbalẹ̀ ní àǹfààní pọ̀ rẹpẹtẹ: good road network, drainage, 24/7 security network, 24/7 electricity. Ẹ̀yin olólùfẹ́ wa lókè òkun àti káàkiri àgbáyé, ẹbí ti gbowó, ará ti gbowó, ọ̀rẹ́ àtìyàwó ti gbà. Fọ́tò ilé onílé wọn fi ń sọwọ́ sí ọ. Ilé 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 ò sí, owó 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 wọgbó atú, àgbọ́kànlédòfo, ẹni ẹlẹ́ni ò ní kéré iṣẹ́ wa. ₦55 million kò rọrùn láti wà nínú òtútù, ká ṣiṣẹ́ àṣekára fọ́pọ̀lọpọ̀ ọdún, kéèyàn ó tún wá bọ́ sọ́wọ́ alágbèédá. Wọ́n jẹ́ kẹ́nìkan kó lu ọ́n jìbìtì mọ́. Wá bá S&P Global Limited, wá bá wọn dòwò pọ̀, wá rà nínú ilé yìí. ₦55 million, ò ní kábàámọ̀ rẹ̀. Wá jẹ nínú àǹfààní ọ̀hún kó tó di pọ́ tán. Ẹ lè deposit ₦10 million, ₦20 million tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ sì san èyí tó kù láàrin oṣù 3. Ńlọba tán, ńlẹ̀ bá donílé lórí lójú ẹsẹ̀, lẹ́ bá di landlord. Nọ́mbà àwọn yìí ni ẹ máa pèsè fún àlàyé kíkún lórí ẹ̀: +234 812 777 2575, +234 812 777 2575 àti +234 808 515 1587, +234 808 515 1587. A kì í rẹ̀fọ̀n ta lẹ́ẹ̀mejì. S&P Global Limited ńlọkọ̀rẹ́dẹ́. Wọ́n ní ẹ wá fi ọwọ́ méjèèjì kó èrè mọ́ra. Mo tètè dé mọ́ ráyọ̀, ẹ pẹ́ lẹ́yìn, àánú ṣe yín.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa kà lálálẹ́, ẹ má kà pépà mọ́, ẹ kàn sí wa. A ní package oríṣiríṣi fún yín. A ní three in one, a ní two in one fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ kó tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin. Orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lónìí, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì apákan rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara á máa tá, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú.
Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni, lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive. Ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀, ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, ó jẹ́ Canada ni, bó lè jẹ́ Port Harcourt ni, bó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì, apákan ara ẹ̀ á máa kú. Kí ló fà tápákan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì, ọrùn àdédé máa stiff. Ẹlòmíì, àyà ló máa máa dùn. Ẹlòmíì, ẹ̀gbẹ́ ló máa máa dùn. Ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀, ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó lè ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwin, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell.
Ẹ káàbọ̀ padà. Now, very very unfortunate, àwọn fídíò míì tí mo ní bí ọ̀pọ̀ gan, tí n bá sì ní kí n bẹ̀rẹ̀ láti máa tú nísìnyí, yóò máa mú ètò yìí gùn. Ṣé ẹ gbàgbé mo sọ pé mi ò fẹ́ lo àmì fàágùn fáwọn ètò mi mọ́? So with that, wíwá tí mo wá wálé ní, mi wá láti wá tàbùkù ẹnì kankan, n wá láti wá bá èèyàn kankan jà, n wá láti wá fún èèyàn kankan níràn, n wá láti wá tà èèyàn kankan láyà, mi wá láti wá challenge anybody. N tó gun ńlá fẹ́ mú tọ́. Gbogbo wa dẹ̀ lájọ́ ń gbìyànjú kéèdè àti àṣà ìran káàárọ̀ òjìrì kó má parun. Ṣùgbọ́n àwọn kankan ń bẹ tá a nílò láti yẹ̀wò fẹ́nẹ́fẹ́nẹ́, a gbọ́dọ̀ tu fẹ́nẹ́fẹ́nẹ́, a gbọ́dọ̀ gbọ́n yẹ́bẹ́yẹ́bẹ́, torí òní kọ́, torí àwọn ìran tí ń bọ̀ lẹ́yìn wa ni. Lóòótọ́, bí rọ́bà ti fẹ́ pọ̀jù, a máa dòótọ́, a máa fẹ́ jọ òótọ́. Ṣùgbọ́n àwọn nǹkan kan máa ń ṣẹlẹ̀ tí máa ń jẹ́ àṣìṣe. Ọ̀pọ̀ nínú wa ò good nípa date, a máa ń gbé fúnra wọn, a máa ń sì gbé fúnra wọn. Láti sọ wípé 1837 ní Àtìbá jọba, a lè má lè jiyàn rẹ̀ pé 1837 kọ́, ṣùgbọ́n láti sọ wípé Àtìbá ti wà ní Ọ̀já more than 20 years kó tó jọba, eléyìí ò real, kò lọ bẹ́ẹ̀. Kennedy, 1835 ní Ọ̀yọ́ lé wó pátápátá. 1835 ní l'Àtìbá sá kúrò ní Ìlọrin. So bó bá wá wà lọ́jà, kò gbọ́dọ̀ jùrìn àjò ọdún kan, ọdún 2 lọ.
Àti pé Ọ̀já gangan kọ́ ló lọ directly. So ó lọ sí bí ìlú méjì àbí mẹ́ta kó tó di pé wá dé Ọ̀já. And again, láti sọ wípé ẹ Ọ̀já àti Àtìbà ọ̀rẹ́ ni wọ́n, wọ́n yìí ṣọ̀rẹ́ o. Kí Àtìbà ó tó lọ sí Ọ̀já, wọn ò tán rárá, wọn mọ́ra wọn rí. Àlejò ni Àtìbà jẹ́ ń bẹ̀, wọ́n gbà á mọ́ra. Ó ní kán jẹ́ kóun ó dúró, ọmọ ọba ni mí lọ́yọ̀ọ́, ẹ jẹ́ n dúró díẹ̀ ń bí kí n tó wá lọ gba ilé bàbá mi padà. Kò sọ pé òun fẹ́ jọba sọ́yí sí Àtìbà sí Ọ̀yọ́ àgọ́ Ọ̀já. So wà ní láti ṣe clarification yẹn dáadáa láàrin ara wa kó yéra wa, torí òní kọ́, torí ọ̀la ni. Ìgbìyànjú gbogbo wa, ìgbìyànjú òní nìkan kọ́, ìgbìyànjú ọ̀la ni. Kákan clarify ẹ̀. So àrọ́bà tán dẹ̀ fílẹ̀ pé wọ́n tan Ọ̀já lọ sójú ogun ni. Àwọn tán tán lọ náà ni wọ́n rẹ̀yìn ẹ̀ síbẹ̀. Wọ́n tẹ Ẹlẹ́bú náà lọ sójú ogun ni, àwọn tán tán lọ náà wọ́n rẹ̀yìn ẹ̀ síbẹ̀. Mi ò ní sọ́jú bá ń lọ. Àánú Olódùmarè onífẹ́ ní kọ́kàn wá sílẹ̀ o. Ilé òní lé wa, tọ̀nù nínà wá wọlé. Wàhálà àti ìdààmú kéré ó tóbi kò ní mọ̀nà lé wa. Mo appreciate yín. God bless you all. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Ẹ ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ ká jọ sọ, ẹ já sọ eléyìí lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà ilẹ̀ káàró òjìrò ní wọ́mi o. Orílẹ̀-èdè ilẹ̀ káàró òjìrò ní dàrú. Ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́. Àjùwàṣe o.
Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide. Ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá. Ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ. Ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729.
80